Ọ̀rẹ́ mi, ṣé wọ́n nílé mi kò lé ọkọ báyìí?
Ọ̀rẹ́ mi, mo ti máa ń sọ fún ẹ pé kó yéé sọ̀rọ̀ báyìí.
Ọkọ máa sọ pé kí n má máa sọ̀rọ̀ báyìí, kí ó wà ní ọkọ fádùn yí ọdún yìí. Kó má gbọ́pá, kó má gbọ́pọ̀. Ó ti lé mi tán.
Lóòótọ́ ni, mo mọ̀ yín pé kò easy, but kí ló fẹ́ ṣe? Nǹkan kan tó dájú ni pé I know my God is going to do it for you at the right time. Ọlọ́run máa ṣe fún ẹ nítorí pé gbogbo ìgbà ló ní àsìkò títí ẹ̀.
Tó bá sọ bẹ́ẹ̀.
Nínú máa sọ fún un, ó ṣe ìdá tí wọn náà máa sọ sí á lè tẹ̀lé tí ọ̀rẹ́ náà tún máa sọ báyìí. Jẹ́ kó mọ̀ pé ní àkókò nǹkan nǹkan kan máa ṣẹlẹ̀ ni. Bí ló máa sọ fún àmọ́ ìgbà, èmi ò ní lára, kí ló tó ní lára? At the appointed time nǹkan kan máa ṣẹlẹ̀ because Ọlọ́run ló ń ṣọmọ, kò ń ṣèyàn.
And ó dẹ̀ dá mi lójú pé at God's appropriate time wípé ẹ finú ṣoyún, ẹ dẹ̀ fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Àmín. Jésù Ọlọ́run.
Ẹ ṣe. Ẹ fún láyọ̀, fún mi láyọ̀. Ó dé tó máa kàyàn lóhùn nìyẹn, má rò mí létí ó jàre. Ṣàpọ̀ sí bí báyìí.
Ẹ kú jókòó mà. Ẹ kú jókòó sàn.
Oúnjẹ ńkọ́, ṣó ti ready?
Ó kù díẹ̀ mà.
Látàárọ̀ tó ti ń dáná tí wọ́n kúdíẹ̀kúdíẹ̀ ló ń sọ, kí ló ṣẹlẹ̀?
Kékeré náà ló kù mà.
Ọ̀rẹ́ ẹ̀dá sọ́kú bá ń gbómi, bá mi serve wọn ní juice.
Yes ma.
Ọ̀rẹ́ mi, ò ń try, mi mọ̀ pé o lè kó pẹ̀lú màdàmí.
Tí bìjì mẹ́ẹ̀ so tí àwọn bá ti lọ́sìn bí after àwọn náà máa dẹ̀ lè débẹ̀ yẹn. Ọlọ́run bẹ̀rẹ̀ sọ̀rọ̀ kò sí bìjì mẹ́ẹ̀ màá mọ ẹjọ́ náà máa yẹn kan tó wà ní church.
Ẹ kú jókòó mà.
Ó ti bọ̀. Kí ló ṣe é gbọ́dọ̀? Kí ló pọ̀ lẹ́yìn?
Mi mọ́mọ́ ẹjọ́ mi mọ́mọ́.
Bẹ́ẹ̀ ló ṣe táwọn ọmọ ẹgbọ̀n rí tó ń fẹ́ balẹ̀, ó fi ṣe ẹ̀yìn. Pẹ̀lú ọ̀rẹ́ mi, ó ṣe bẹ̀rẹ̀ lẹ́sẹ̀.
Ẹ má bínú ẹjọ́.
Olùfọ̀tọ̀ wà wọlé olùfọ̀tọ̀. Come on, get
Ṣe take it easy. Take it easy.
Mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ ti fọ́tọ́, ìgbà wo ló ti fọwọ́ tọ́?
Jọ ní àgbàlagbà ni wọ́n.
Bọ́lá máa rárá dá òṣìwò nìyẹn. 2 days ago mẹ́rin, ó fẹ́ sùn lé mọ́ mi lórí, ó lọ fọ gáàsì lẹ̀. Yes now.
Ọ̀rẹ́ mi.
Very stupid idiot.
Èmi yóò gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti
Agbára Ọlọ́run ló èmi ni màá fi nù mí ni màá fi ṣoyún, màá fẹ̀yìn mi gbọ́ ọmọ pọ̀n. Olúwa ṣe yìí. Ọlọ́run jẹ́ wàhálà mi ó já sásán. Mo ní ṣe wàhálà lásán lágbára Ọlọ́run. Ẹlẹ́dàá mi ó rọ̀ mọ́.
Mo làkàkà títí mo gbìyànjú, ṣùgbọ́n ìjì yìí ò jẹ́ n rí kó jọ. Nígbà wo lẹkún mi yóò dópin? Nígbà wo lẹ̀gàn yìí yóò dógo?
Ohun tí mo lérò kọ́ ni mo máa ń bá. Abirú ayé wo wà lélẹ̀? Ohun tí mo rò pé màá rí kọ́ ni mò ń rí o. Ìwọ Ọlọ́run. Ọjọ́ wo wá ni Olúwa ṣèyí fún mi? Ló máa tó nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí ìyàwó. Torí kì í fẹ́ rí mímí láàtàn. Bí bá gbégbá, á ní mi mọ́ gbá gbé. Bí mo gbá wo, á ní mi màá wó gbé. Ọjọ́ wo ló tó wá fẹ́ ṣe gẹ́gẹ́ bí ọkọ fún mi? Nígbà tó jẹ́ pé ojoojúmọ́ lòun àti ìyàwó ẹ̀ náà fi ń nífẹ̀ẹ́ ara wọn sí.
Nígbà wo ni wọ́n yóò fi testimony fi?
Ọ̀rẹ́ mi, ṣé obìnrin? Báwo ni sí mi bọ̀?
Ẹ ǹlẹ́, ẹ kú àtàárọ̀. Ṣe rántí pé pàtí tẹ̀ ń lọ yìí, ó bófin dé. Tí ò bá kí ń ṣe wọ̀, mi ní gbà o. Ìfẹ́ wá pé kíní kan wá béèrè nọ́mbà ẹ̀, kíní kan wá gbà, bá mi mójútó ìyàwó mi o.
Uncle Ṣèyí, bẹ́ẹ̀ mọ̀ pé yẹn ò possible now.
Ìwọ náà mọ̀ pé ká nínú ṣe wọ mi ní gbà o.
Trust me.
Ọkọ níyàwó.
Ẹ ṣe ẹni ìrìnsẹ̀ máa pè.
Ọkọ ìyàwó, ẹ má wọrí, wọ́n gbé àmì sí.
It's alright now.
All right.
Mi ò rí anything o. Mi ò rí anything. Mi ò rí, mi ò rí. Mo fojú mi, mo ti lọ.
Ọ́fíìsì mi mọ bó ṣe jábọ́. Mi mọ bó ṣe jábọ́ ojú.
Ṣé kò sì jábọ́ lọ́wọ́ mi?
Yes, darling.
Àwọn máa mẹ́sàn pa tètè kúrò ní pàtí Nàìjíríà tá a lọ yìí.
Ah, kí wọ́n ló tún sọ? Ọ̀rọ̀ ọkọ mi tí kò fẹ́ kí n kúrò.
Tọ́tẹ̀ tí ní àwọn ti fà mí lé lọ́wọ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló?
Mo ti gbàgbé fóònù, mo ti gbàgbé fóònù.
Ah, fóònù. Ó yá, sáré sáré lọ́mú lọ́mú lọ́mú.
Jọ jọ jọ.
Má pẹ́ o. Tètè. Àlọ́ ti careless jù. Ah, sáré sáré, má pẹ́.
Má bínú, má bínú ọ̀rẹ́ mi, mi ò ní. Mo ń bọ̀ mí ní pẹ́. Ló wá mú mi tí mo fi lè gbàgbé fóònù.
Ìmọ̀ kéèyàn careless bí tọ̀rẹ́ mi yìí láyé. Ṣáàjẹ́ ń park síbi fún. Ah, rọra. Ah, kí ló dé? Kí ló ṣe ẹ́?
Inú ro mí, then orí tún fọ́ mi.
Ah, bí ti báwo? Ìgbà wo ni yẹn bẹ̀rẹ̀?
Ìsinsìnyí ni. Ah!
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ ṣá wa ó fi palẹ̀ lọ báyìí.
A máa lọ, a lè lọ náà. Ọkùn Bọ́lá rí wa, nǹkan tójú mi rí nìyẹn o.
Ó ga ọ. Ó dà pé ọ̀rọ̀ yìí ó sọ ọlọ́gbọ́n kọ́ o, ó sọ òmùgọ̀ kọ́. And I think something urgent needs to be done.
Yes. Túnráyọ̀.
Ọ̀rẹ́ mi, báwo ni? Kí ló lọ? Ọkùnrin mo fọlọ́ ṣọ yín o, kẹrọ ọ̀rá ọṣẹ sí gbọ́. Ọ̀rẹ́ mi, jẹ́ kí n sáré lọ, kí lọ múra dáadáa nílé, mo bọ̀.
Kí ló sọ̀rọ̀ mi sí gbogbo pálapàla yẹn? Irúkiri wo lọ̀rẹ́ mi rìn yẹn? Ẹ ti wà dúró náà. Kí ni nǹkan tí èmi gan wá kiri tó fi jẹ́ pé gbogbo nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ ojú mi ló máa ń ṣe? Irú ìwò gan-an lèmi gan rìn, irú ìyàwó gan lèmi gan rìn báyìí. Àbí bọ̀dá Bọ́lárìnwá ti sọ fún Motúnráyọ̀ nǹkan tí mo wá sọ fún wọn? Tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, ṣé orí bíbí wà lóògùn orí fífọ́ ni?
Nǹkan burúkú ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn o. Ah! Ah! Ah!
Wọ́n wá wojú ẹ̀, wọ́n ní wọn kì í fowó ra dé orí o.
Ọ̀rẹ́ mi ṣe ọ̀rọ̀ títí
Ó lóun fẹ́ rà á dandan, wọ́n bá wí fún un pa wọn kò ní tà fún un.
Kí ẹ̀rí nǹkan ẹ̀rẹ́ gẹ̀ẹ́nì.
Ìgbà tó dorí
Ọ̀rẹ́ mi,
Yes.
kodò, àwọn àgbà tí ń bẹ lọ́jà yìí
gbàgbé nípa gèlè mi. Fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Báwo ni kíní akátá àti ti ọkọ ẹ̀, báwo ló ṣe azin, èwo ló dùn jù, èwo ló kanlẹ̀ jù?
Just stop it, stop it, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́, má sọ mọ́. Ah, what kind of rubbish is that? Kí ló fa gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn nínú ilé? Má sọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Èmi, throughout stay mi l'Amẹ́ríkà, mo fi ọlọ́ kò tiẹ̀ need. Throughout stay mi l'Amẹ́ríkà, mi ò mọ́kùnrin kankan. Kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀. I kept my body holy unto the Lord. Yes, mo serious, mi ìparọ́.
Ọ̀rẹ́, má sọ fún mi pé gbogbo bó ṣe pẹ́ ní Amẹ́ríkà yẹn, as in o ò ṣe anything pẹ̀lú ọkùnrin kankan, as in you are still a virgin.
Ọlọ́run rí mi tán. Virgin, holy unto the Lord.
Ọ̀rẹ́ mi, tó gbogbo bó ṣe tó yìí, bó ṣe dùn yìí.
Ọ̀rẹ́ mi. Tó bá ti rí nǹkan tọmọ Nàìjíríà wọ́n pa yàtọ̀. Ṣé mo gbogbo àwọn nǹkan tí wọ́n bẹ̀yẹn tẹ̀yìn yẹn, ó máa ń flat ni. Tó bá rí tó kọ̀ rọra ṣe púnpún jáde díẹ̀ níwájú ẹ̀, bó ṣe máa máa ṣojú ni, tójú wọn máa máa ṣe ni, tó máa máa ṣe ni, ojú wọn ò ní lè dúró gbọ́kàtà. Wọ́n á di stop ẹ̀, hello, hello, wọ́n tẹ̀ tí mo orúkọ mi pè. Ó ní láti bọ́ ṣe máa ń pè mí Túnráyọ̀, Túnráyọ̀. Tó máa pè mí bẹ́ẹ̀ yẹn, mo ò ní dáhùn. Máa sọ fún wọn pé no, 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 no. Èmi tí mo ti mí wọn láti Nàìjà. Èmi Nàìjà proper. Kò sí nǹkan tẹ́lẹ̀ sọ tó lè jẹ́ mi.
Ẹ̀mí Ọlọ́run bẹ́ẹ̀ lọ láti bíbá ẹ̀.
Èmi, ọlá Jésù ni. Èmi kọ́ Ọlọ́run ni, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Mo mọ̀ pé because actually the temptation was hard, but I stood my ground. Àti wípé popsi mi ti bá wa sọ, wọ́n ní pé èèwọ̀, a ní èèwọ̀ kan ní family wa wípé a gbọ́dọ̀ a lè try ẹ̀ pé bóyá kò wà nílé ọkọ àbí kò má sí nílé ọkọ kó máa sùn pẹ̀lú àwọn ọkùnrin káàkiri. Gbogbo àǹfààní tẹ́yìn ní tẹ́yìn fi ń bá gbogbo àwọn èèyàn sùn káàkiri, tẹ́lẹ̀ máa sùn káàkiri yẹn, àwọn ò láǹfààní yẹn rárá. Ó yóò dá òòṣà náà tì ní. Àbúrò aláwọ̀ pé ká máa lọ máa sùn pẹ̀lú ọkùnrin míì tọkọtadẹ lọ́kọ, àwọn máa jẹ́ kí lè dàrú. Jọ̀tún Ọlọ́run, ṣé mo nílé ọkọ pé méjì? So reason yẹn tí mo ṣe lè ṣe. I kept my body holy unto the Lord.
Èyí tí tẹ̀sí jẹ́ pé ògbà tó fi wà l'Amẹ́ríkà ò ṣe nǹkan kan pẹ̀lú anybody. Tó wá má rí i gan, kí ló fẹ́ jẹ́ lójú?
Kò sí.
Ká má rẹ dúró.
Dáadáa. Àtọkọ mi ní tígírí ọkọ mi nìkan ni mo gbádùn láyé mi.
tó já síbi ògo.
Mi ò ní ìbàjẹ́.
Àgbà fọlọ́run, àgbà fọlọ́run ni o,
Ọ̀rẹ́ mi kò ṣí ojú ti bẹ́ẹ̀.
Hello.
ní ká dára fi lè ṣẹ, tòrò òun ní ìmọ̀lẹ̀ ẹ̀dá.
Ẹ má bínú, mi ò tí ì mẹ́ni tó ń sọ̀rọ̀.
Àìgbà
Ok, Tọ́pẹ́. Tọ́pẹ́ wo nìyẹn? Tọ́pẹ́ jámà. Ọ̀rẹ́, má bínú sí mi, ó yẹ kó mọ̀ kó ti pẹ́ gan-an. Báwo ṣáà ní jámà ńkọ́? Wo ọmọ kan Tọ́pẹ́ jẹ́ kí n pẹ́ padà, máa pẹ́ má wọrí, máa pèsè.
Bólúwa ti fẹ́ di mọ́ mi ná, di mọ́ mi kí mi kú oríire.
Àǹtí mo ti dì mọ́ yín. Ẹ kú oríire àǹtí Fúnmiláyọ̀, àmọ́ ẹ má fi mí sí suspense, kí ló ń ṣẹlẹ̀?
Bólúwa ti fẹ́, bí mo ṣe wà, mo ti wà nínú oyún.
Bàbá tí bá wa ṣe,
Bá wa ṣe. Jésù tí bá wa ṣe o, òun tó ń já wa láyà.
Jésù tí bá wa ṣe o, òun tó já wa láyà.
Bàbá tí bá wa ṣe.
Ẹ kú oríire.
Bólúwa ti fẹ́, èmi nìkan tán.
Àǹtí mi, inú oṣù mélòó ló ti wá wà nínú báyìí?
Oṣù 3 ni dókítà pè é.
Oṣù 3.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run bá ṣe wọn.
Èmi nìkan tán.
Àǹtí fún mi, ṣùgbọ́n ti sọ fọ́kọ yín pẹ̀lú ti lóyún.
Ọ̀ mi ò tí ì sọ o, láì kí n ṣe ọmọ kékeré. Olúwa ti fẹ́ kí n lọ sọ kí mo tún ráyè lọ fún mi lóògùn eku jẹ.
Bó bá fún yín, kó fún yín ló ẹ wo, nítorí ògùn eku lọ kó fún yín ẹ̀ lè kú. Ẹ kú tì. Ikú ti dẹ̀tì lórí tí níbo.
Àmì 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 Bólú. Àmọ́jà àna sùúrù sí. Ṣùgbọ́n nǹkan tó wá kù báyìí, kó ló ẹlẹ́dàá mi kó gbọ́kọ́ mi fún mi ló kù báyìí o.
Òótọ́ ni náà. Ah, Ọlọ́run ti gbà á.
Àìgbà fọlọ́run,
Grab your copy ni.
àìgbà fọlọ́run,
Now ó ti di tiyín.
Kò ṣe.
wàhálà ni o, torí ẹ̀dá kò mọ̀nà ayé.
Ẹ grab ẹ. Sista, ẹ mọ jó ẹ mọ yọ̀, mò ń jó inú mi.
Ọ̀nà ènìyàn kò sí, kò sí nípa tí.
Aka sista mi. Ẹ bọ̀ ó yẹ kí ẹ sọ fún mi bí ẹ ṣe ara. Ah, okay. No problem.
All right, ma. Màá jíṣẹ́ fún mọ́mì.
Báwo ni?
Fine, sir.
Ṣé kò sí?
Àwọn parents house help yín ni wọ́n pè pé ara mọ́mì yẹn àǹtí Fúnmiláyọ̀ yá. Wọ́n dẹ̀ láriwo páwọn ṣàfẹ́ rọmọ àwọn náà pa torí ẹ̀ mú ṣe wá.
Tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, kò ní kò ṣẹ̀ wá bá mi náà, wọn náà lè sọ náà. Tí òbí ẹ bá sick, kò sí nǹkan tó burú ní kó tọrọ àyè. Gbogbo pátápátá là ń gbàdúrà pé tá a bá dàgbà tá a lè dàgbà rẹ̀, àbí kódà tá a bá ti ń dàgbà kan ká rọ́mọ tó máa ṣe kẹwàá. No problem. Ìyẹn ò ṣe bí ah, but kò ní kó ṣe èpò wọ́n kó wá bá mi kó ṣètò wá sìn. Òun náà lè sọ yẹn fúnra náà.
Bó ṣe yẹ kí n ṣe ṣe náà nìyẹn. Ṣé wọn pé wọ́n ní wọn kì í fárí lẹ́yìn olórí. So ó yẹ kí n sọ fún yín kó tó di pọ́n máa lọ.
Ìyẹn ò ṣe big deal náà. Gbà ló fẹ́ lọ.
Ọ̀la ni mo fẹ́ lọ sà.
Ọ̀la. Oh, that's close. Ẹ kò sí wàhálà. Tó bá di alẹ́, ẹ rí mi. Màá fún ẹ ní nǹkan kan mọ́ owó tó wà lọ́wọ́ ẹ̀ wà lè fi tọ́jú wọn. And bàbá wa arrange ẹnìkan tó máa stand in fún títí tí o máa fi padà wá. Ṣé you get?
Ok, ìyẹn ò kì í ṣe problem. Mo máa sọ fún mọ́mì.
And ṣé o ti sọ fún àǹtí ẹ̀ náà?
Ó dà kó ti bá mi sọ fún wọn lórí fóònù sí.
Èèyàn ṣe wọ́n pé ńgbà míì èèyàn máa ń rò pé tí èèyàn ò bá torí epo jẹ́ṣu, èèyàn á torí iṣu jẹ́ epo. And you see, ṣé àwọn boys yẹn, mo study wọn, mo wò wọn dáadáa, mo rí pé fine. Àwọn guys yìí, tí èèyàn ò bá domi tútù síwájú, kò lè tẹ̀lẹ̀ tútù lọ́dọ̀ wọn.
Ẹ̀yin ò lè tẹ̀lé tútù.
Ah, torí làwọn náà láti kí ni aláti dami tútù síwájú ká bá tẹ̀lẹ̀ tútù. Mo wò wọn, mo rí pé okay, fine. Wọ́n ti ń gbé wá wá pé èló ni A, wọ́n ń kọ́lẹ̀, èló ni B, wọ́n ń kọ́lẹ̀, èló ni C, wọ́n ń kọ́lẹ̀. Wọ́n á wá sọ fún wa at the end of the day pé okay o, gbogbo tẹ́lẹ̀ fẹ́ lò yìí, aláwọn tó máa supply yín, wọ́n wá yọ owó yẹn takuntakun kó wá ní pé wa.
Yeah.
Ó yẹ mo gbé kíní kìlọ̀ work.
Yeah. Tẹ́ lọ rí.
All right.
I know you are very good at that game. Mo mọ̀ ní.
Bàbá mi kàn sọ fún mi, no problem. Gbogbo owó tá à ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n lónìí, ẹ̀já àmọ́ yẹ kódà kẹ́ ẹ̀ tó fún wa contract rárá, ẹgbà tí ẹ lọ jẹ́ ń bẹ̀. Tó báwọn kan ṣe gbàgbọ́ láti ọjọ́ mẹ́rin sí wọ́n tó gbé fine, àwọn ilé wọ́n ṣọ̀dà kú wà nígbà kọ́lọ̀ wọn ká dá wọn nù.
Exactly.
Ó yẹ, that's the chicken.
Exactly.
Ah, àgbà ló ṣe lọ. Mo pé lágbára lọ́wọ́ lọ́hùn ká tó rí, today is Monday àbí?
Yeah.
Before Friday, lásán wọlé abẹ́rẹ́ immunization fee lásán lásán lásán.
Ah, kọjá wọlé o.
Àwọn alright. Àlẹ́ tó ń pè yìí, kí ló ṣẹlẹ̀? Hello? Oh yes. Èmi náà ni. Ẹ lè ṣe development in what sense? Mi gbọ́. Ẹ́ ṣé bẹ́ẹ̀ sọ fún wa pé gbogbo nǹkan tẹ́ ẹ gbà lọ́wọ́ wa yẹn, báwọn ọ̀gá yín náà ní court mẹ́? So kí ni ẹ
Ṣé kí ni? Ìṣòro bá mi sọ̀rọ̀ èmi rèé.
Contract náà ní ilé.
Contract ọ̀rẹ́ fẹ́rẹ́ ni.
Wọ́n ní pé bàtà wà dé ibiṣẹ́ pé ọ̀gá wọn send memo pé wọ́n ti gbé fẹ́ lómi.
Èyí ọ̀rọ̀ rọ̀ ni. Irọ́, mo ríre, mo ríre, mo ríre.
Lọ́rẹ̀.
Sẹ́kọ̀ọ́, ẹ
Bẹ́ẹ̀.
ṣèyí, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ẹ̀jìnà pé lọ sọ́tò. Bàbá ṣe bẹ́yẹn, mo wà lọ́dọ̀ ẹgbà tẹ pé ẹ bá gbé wá, ẹ bá gbé wá, ẹ bá gbé wá jáde. Okay, if that should be the case, ẹ dá owó tiwa padà, ẹ dá padà, ẹ dá wa padà, ẹ dá padà, padà. Kí lè ní ẹ lè ṣe? Ṣèyí ó ní àwọn ò lè dáwó padà o, náà ò lè dáwó padà, ṣé wọn náà ò lè dáwó padà, wọn náà ò lè dáwó padà. Ah, kí ló fi ṣe yìí o? Ṣèyí, kí ló fi ṣe? Ah,
Orí ẹni ló mọ̀nà.
ẹ mú mọ́, mú mọ́, wọ́n dá padà, wọ́n dá padà, wọ́n dá padà.
Ṣé ti rí
Ṣèyí, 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 ẹ mi ò wí, ṣèyí, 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 ṣèyí o, ṣèyí, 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 ah, Ṣèyí mi fẹ́ràn tó ṣe yìí.
torí ránjọ pa ẹ lọ. Ohun gbogbo tá fẹ́ ṣe nílé ayé. Torí kádàrá ò kọ́gbọ́n, kádàrá ò kákó.
Wo ó sùn mí o, kò yé mi, gbogbo kó jẹ́ kí wá síbí báyìí ó ti sú mi.
Ẹ kíyèsí ọba
Ṣé o mọ báyìí kò yé mi?
Olóró ọmọ tó dẹ́ràn tí ọ̀gá rẹ̀ tí wọ́n ń dákú tí wọ́n ń dákú rà á tààrọ̀. Gbogbo kìnìún báyìí gan kò dọ́gba náà.
Ní ẹ̀gbọ́n bẹ́ẹ̀. Ah! Ọ̀rẹ́ olùkọ́ ni wọ́n bẹ̀ sọ.
Kí ló ń fẹ́ ṣe báyìí?
Ọkùn, alpha báyìí.
Motúnráyọ̀, ara nǹkan tí ó gbé mi wálé nìyẹn.
Okay.
Sórí condition Ṣèyí, ó terrible sí ni o. Terrible ni o. Ẹ bọ̀ jẹ́ ká nígbàgbọ́ para ẹ máa yá. Ó máa wà ókè.
Mo ti gbọ́. Yeah, yeah, yeah.
Túnráyọ̀, kí ló. Túnráyọ̀.
Àwọn ọ̀gá màdàmú ló tún rọ̀ yóò.
Túnráyọ̀. Túnráyọ̀. Túnráyọ̀.
Òkú màá ti bá di méjì.
Mọ́mì, nǹkan ti ṣẹlẹ̀ o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Mo tún ráyè àtọkọ ẹ̀ ní.
Kí ló ṣe wọ́n? Ẹ gbà mí.
Ẹ wo, àwọn méjì faint ni. Wọ́n dẹ̀ ti gbé wọn lọ sọ́sítù ṣe gbọ́n nígbà tí mo dọ́sítù tí mo lọ wo wọn. Mo tún ráyè ti wà ní kómà, ọkọ ẹ̀gán ti ní stroke.
Jésù mi tí mò ń pè tí mò ń sìn lójoojúmọ́, ibo ni wàhálà ilé ti wà?
Mọ́mì, ẹ mọ ibi tó ti wà náà. Ṣé ti ẹgbẹ́ kan tí mo sọ fún yín lọ́jọ́ sí ni?
Òótọ́ ni èmi náà bí léèrè, àmọ́ nǹkan tó sọ fún mi ni pé,
Túnráyọ̀. Túnráyọ̀. Motúnráyọ̀.
Yes.
Ẹ ẹ ẹ ẹ
Àyà mi jẹ́ mo gbọ́ tẹ́ pariwo mi láti lọ yìí.
ẹ wo Ṣèyí ti ní crisis o. Ìyẹn lẹ̀ ìyẹn lẹ̀ ìyẹn là ìyẹn lẹ̀ lọ́wọ́ nulẹ̀ lọ́wọ́ nulẹ̀.
Ẹ yé.
Lọ́wọ́ mi wò. Lọ́wọ́ mi wò. Túnráyọ̀ dáhùn, Túnráyọ̀ dáhùn. Ó yá, ọ̀dà bámúbámú.
Ọkùnrin mi ò rí ìlànà mi ò rí.
Ó rí kẹ̀. Ẹ kí ni ká ṣe báyìí?
Ìtura mi ò rí.
Ah, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ mọ̀ kan, ẹ̀yin náà kì í ṣàlejò, jẹ́ ká jọ tú gbogbo inú ilé ìpínlẹ̀ wa.
Túnráyọ̀.
Ọ̀rẹ́ mi báwo ni? Ìyẹn náà. Ọkùnrin mo fọlọ́ ṣọ yín o, kẹrọ ọ̀rá ọ̀ṣẹ́ sí gbọ́. Ọ̀rẹ́ mi, jẹ́ kí n sáré lọ. Kí n lọ múra dáadáa nílé mò ń bọ̀.
Mi ò mọ̀ ipa asthmatic patient ló ń kú ṣe yìí o.
àti pé pàápàá nǹkan tó sọ pé bàbá wọn sọ, bàbá wọn kàn sọ bẹ́ẹ̀ ni, irọ́ ni, wọ́n má fi máa ṣèranù káàkiri ni.
Ẹ kíyèsí ọba àfin tó bá tojúrú wá
Wo hospital bo ni wọ́n wà?
Adébọ́kọ̀.
ké sáwọn òye.
Wọ́n yá lọ.
Ọlá ó kan kádàrá, kìràkìtà ò rán o. Bá ti wá.
Ìdùnnú náà ni mo bá kúrò nílé Olúwaṣèyí. Ṣé ìdùnnú yìí ò ti wá máa dìbànújẹ́ báyìí? Èyí oyún tí mo ní tí mo torí ẹ̀ lọ sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ Olúwaṣèyí, oyún náà ti wálẹ̀ báyìí. Ìròyìn tí mò ń gbọ́ ní pé ilé tí ẹ̀gbọ́n ti ń dàrú báyìí àti pé ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Kí ni mo fẹ́ ṣe báyìí? Tínú mi dẹ̀ ti ń dùn pé gbogbo ohun tí mo torí ẹ̀ lọ jìyà lọ́lọ́run ti fi lé mi lọ́wọ́. Lẹ́yìn tí mo ṣe ronú pé ọjọ́ wo ni èmi àti Olúwaṣèyí la máa gbé pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya nínú ìdílé aláyọ̀. Kí lo rò pé mo lè ṣe?
Àǹtí Fúnmi, ṣé rí position tẹwà ẹ̀kọ́ ló yẹ kẹ́ tún máa rò? Bẹ́ẹ̀ni, ṣé rí tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ láyé yìí, especially tó bá ṣẹlẹ̀ ṣẹ̀dá, next thing ni kéèyàn wá solution. Bẹ́ẹ̀ni, solution lè máa wà. Cause everything works together for good. So, kí lẹ fẹ́ máa rò?
Ìgbà wo wá ní ìrònú mi tọ́ sí? Tí mo ti ń wò pé oyún tí mo ní, èmi náà tẹ̀ fi rìn máa fi bùgá ládùúgbò àwọn tó ló ti tán fún mi. Ó wá lásìkò ìkọ́ ló yẹ kí n máa ronú. Ìgbà wo ni kí n wá sọ yẹn dà? Ronú nǹkan tó lè ṣe fún mi. Ìwọ náà ṣàlàlábàárò mi.
Má jẹ́ kí n jìyà, má jẹ́ kí n pòfo, má jẹ́ kí ẹ̀gàn yìí kó borí ògo mi.
Ronú nǹkan mi ìwọ náà. Ẹ ṣeun àfáà o.
Sọ pé àwọn ọjọ́ rẹ̀ ká tí wọ́n dúpẹ́.
Èmi ò gbójú mi sórí òkè wọn ni.
Ọlọ́run náà ti sọ pé tí òun bá ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Níbo
Bẹ́ẹ̀ni.
Bóyá ṣe alhamdulilayi kí n gbọ́.
Alihamdulilayi.
Ẹ̀kan sí.
Alihamdulilayi.
Ó tún kù kan sí.
Alihamdulilayi Rabbil alamin.
Alhamdulilayi kọ́ àà alhamdulilayi rabbil alamin.
Àáfàá, Ọlọ́run ó gbà bí mo ṣe sọ.
Kò sí èdè tó lọ́wọ́ ọ̀gbọ́n náà. So ó wàá mọ kíní tí mo fún ọ yìí, kíní tí mo fún ọ yìí, tó bá ti gbé délé, Bí mo ṣe ní kó lò ní o ṣe lò ó. Iná ni o, mọ́kàn ni o. Tó bá ti gbé délé bí mo ṣe ní kó o ṣe, tó bá ti lè ṣe tó gbé wọnú lé báyìí wọ ló bẹ sọmọ bí Yusuf lé àṣẹ ń lé Yusuf káàkiri níjọ́ kí ni àbí òsè máa lé ọ kiri.
Àmì o, kọ́lọ́n jẹ́ kó bá mi lára mu àáfà. Màá dẹ̀ wá dúpẹ́ kí n rí nǹkan tí mo fẹ́. Kọ́lọ́n jẹ́ kí kádàrá rẹ̀ ní dáadáa kó ṣe lé mi lórí. Ó jẹ́ wá máa lọ torí mo ṣe wà yìí, mo gbọ́dọ̀ pààrọ̀ aṣọ kí n tó wọlé. Mi gbọ́dọ̀ múra wọlé báyìí torí pé mo ti máa ń wá sọ́dọ̀ yín tẹ́lẹ̀ ló jẹ́ ń wọrú aṣọ yìí. Ọmọ ọ̀dọ̀ ni mo lọ ń ṣe ń bẹ̀ kí nǹkan tí mò ń béèrè lọ́wọ́ Ọlọ́run kó lè tètè tẹ̀ mí lọ́wọ́. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ̀yin náà gbádùn mi.
Àfi tí o bá ṣe Ibrahim láyé lókù.
Kó yáa rí bẹ́ẹ̀ ni àfa o, torí kò sí nǹkan kan tí mo mọ̀ ṣe nínú ilé yẹn. Ojoojúmọ́ dẹ̀ lọ́kọ àtìyàwó wọn fi ń nífẹ̀ẹ́ ara wọn, mi ò mọ̀gbà tí mo máa tó rójú ẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n mo ṣe ń lọ ilé ni mò ń lọ, mò ń lọ lò ní báyìí, ṣùgbọ́n èmi ni mo mọ tí mò ń wá.
O mọ̀ pé iná ni mo fún ọ.
Iná.
Mọ́kàn ni.
Ọlọ́run jẹ́ ó jẹ́ fún mi o.
Àfi tí o bá wọnú, tí o bá ti gbé wọnú lé òun.
Màmá, ẹ̀wò tó tún gbé wa wá tún yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Ní tèmi fẹ́ bí yín ni pé ń jò lèmi àtọkọ mi ó jọ wá mọ̀ ṣe tọkọ tìyàwó tínú ilé tiwa náà ó fi dùn.
Nígbà tẹ́ ẹ̀ gbọ́ kìlọ̀, ẹbí mo wí fún ọ, mo náà gbọ́dọ̀ fi ojú kòkòrò àbí kó o fi tipátipá fa ìfẹ́ mọ́ra. Ṣé mi ò sọ fún ọ? Àfìgbà tó kẹfẹ́ inú rẹ̀.
Mo lu sọ̀rọ̀ ṣe rí nínú ilé yẹn kì í wojú mi, kò sí nǹkan tí mo ṣe tí mo mọ̀ ṣe. Ṣe rí òun àti Túnráyọ̀ báyìí, mo Túnráyọ̀ wọ́n mọ̀ tẹ̀léra wọn káàkiri ni.
Lọ́ba ní kó o fọwọ́ ara rẹ tún ara rẹ ṣe, lọ́ba ṣe ohun tọ́wọ́ mi ò tó, màá fi gọ̀gọ̀ fà á, àbí?
Ẹ wò ó ìyá wa, ọbẹ̀ ti gbọ́mọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ nu, ọbẹ̀ ti ṣe tí ó ṣe. A ní kí la fẹ́ ṣe sí báyìí báyìí báyìí, kí ni ṣíṣe gangan náà la wá fún.
Kò sí ṣíṣe, bẹ́ẹ̀ sì ni kò sáìṣe. Àbújá kan ò sí lọ́rùn ọ̀pẹ àfi kó padà bẹ́ẹ̀.
Pípadà bẹ́ẹ̀. Ìyá wa, ọmọkùnrin yìí gan ti ń ṣe gan-an, kò jọ pé ní bóbìnrin kankan lájọṣepọ̀.
Kí ni ṣe? Kí ni ṣe? Kí ni ṣe àbẹ́ ìtẹ́yìn fi ṣe tẹ́ ẹ dá sí lára? Mo béèrè ni, ṣé bí kúkú òǹbẹ tó ń kú òǹbẹ, ebó òun ló fa ìsànsọ ara ọkọ tiẹ̀, àbí nǹkan mo tó kú òǹbẹ yìí? Ó sàn ju kán mọ̀jọ gbé rárá ju bó ṣe jọ gbé tó ṣe pínyà lọ. Oyún tí wọ́n gbé kúrò bẹ́ẹ̀ bó lọ́wà.
Ó ti bàjẹ́ màmá.
Ìwọ ni, ìwọ ni, nítorí pé ifá tá a dá fún yín ni pé èkùrọ́ lalábàákú ẹ̀wà. Ẹ́ wo, ẹ jẹ́ ń gba yín lóòótọ́ ọ̀rọ̀, bó bá wù kó padà, bó bá wù kó mọ́ padà, bó bá fẹ́ lọ́mọ láyé àfi kó padà bẹ́ẹ̀. Bọ́ ọ bá tún wá padà bẹ́ẹ̀ tó tún lóyún tó tún kú ọ̀bẹ tó sorí kunkun, yóò tún kú ò, yóò tún wálé. Bó bá sì níbi ibẹ̀ ló gbọ́dọ̀ bí sí bí ọba ibi.
Ìrànlọ́wọ́ mi ò tí ọ̀dọ̀ ẹlẹ́dàá ọ̀run àti ayé wa.
Àmọ́ kò wá sí nǹkan kan tẹ́ lè fún mi báyìí.
Ó ti rẹ ọkàn mi, mo làkàkà títí mo gbìyànjú, ṣùgbọ́n ìjì yìí ò jẹ́ n rí kó jọ. Nígbà wo lẹkún mi yóò dópin? Nígbà wo lẹ̀gàn yìí yóò dógo? Nígbà wo ni màá ní ẹ̀rí lọ́dọ̀ rẹ o bàbá? Ojúmọ́ ṣe ń mọ́, lọ́jọ́ orí mi ń ga sí i. Ṣùgbọ́n ọjọ́ orí ń ga, àṣeyọrí ò ga. Ọjọ́ orí ń lé, àṣeyọrí ò lé.
Ọ̀gá, ọ̀gá.
Ayé.
Oògùn yín, àsìkò tẹ́ máa lo oògùn yín ti tó. Ẹ tún ti ń sùn, ẹ lò kẹ́dẹ̀ lè sùn padà.
Ọgbọ́n ayé.
Wọ́n ti lù báyìí, lálàgùn kan òru ni báyìí. Ẹ lò, ẹ lò, ẹ máa Pẹ̀lẹ́, ó korò. Ẹ lè sùn padà báyìí.
Ṣé wọ́n lè sùn?
Ó ti dá bí mo ṣe wà yìí. Màá sùn bá ìgbà wo láago 3 fi máa lù pé máa lè lò mí.
Alágó mélòó ló yìí?
1. Ẹ ó kù ti 3 tẹ máa lò bá.
Wo, èmi bá ní bí a kò paná, kò mọ̀ bọ́ lábẹ́ duvet mi.
Nígbà wo ni wọ́n yóò fi testimony fi dá wọn
Ẹsẹ̀ ọ̀gá mi o.
Ẹ sì yàrá ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Oh, no pillow, no, share pillow. Share pillow, share pillow. Share pillow.
Má jẹ́ kí n jìyà, má jẹ́ kí n pòfo, má jẹ́ kí
Okay. Ọ̀gá mi o. Ọ̀gá o. Ọ̀gá o.
Ṣèyí, àbí ojú mi ń tọ́ mi jẹ ni? Ṣé wò rí pé ọmọ ọ̀dọ̀ ẹ ti lóyún ni? Ṣorí èmi kíní burúkú tó ń wò yìí, tóbìnrin bá lóyún ọjọ́ kan, máa mọ̀.
Ajá pé o guess right nígbà yẹn, wọ́n sọ fún fáwọn lóyún.
Ta ni wọ́n á sọ pé fáwọn lóyún o?
Wọ́n lè mí ni.
Ìwọ ni. Ṣèyí, ṣé wo àti ọmọdé ẹjọ́ lájọṣepọ̀ ni?
Ó jọ bẹ́ẹ̀.
Ó jọ bẹ́ẹ̀. Ṣèyí, mo gbé. No wonder tí wàá máa ṣe bí pé o hate ẹ̀. Ok, mo tún ráyọ̀ nǹkan.
Ìyàwó. Ó wà. Ó lọ sọ́dọ̀ mọ̀ sí.
Mo mọ ibi tó lọ. Nǹkan tí mò ń sọ fún ẹ ní pàtó ni wípé ṣé o ti sọ fún pé ìwọ ṣe yí o fọmọ ọ̀dọ̀ ẹ lóyún?
Mi ò sọ fún un. Torí ara iṣẹ́ ìyá ni màá lọ sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn fún un. Ó lè gbàgbẹ́ kó kú, but dúnà ṣé nǹkan tí mo ṣe yẹn ṣé nǹkan burúkú ni? Ó dẹ̀ ń sọ̀rọ̀ dẹ̀ ń ṣáyé òṣèlú ẹ̀.
Ṣèyí, nǹkan burúkú ló ṣe yìí. Àwọn gbọ́dọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wo a máa ṣe oyún yẹn ni o.
Ọlọ́run ò ní jẹ́, mo ti lóyún, mo ti lóyún nìyẹn. Kódà inú ilé mo sì máa bí sí mi ìrẹ́dì àti yọyún kankan.
Irọ́ ló pa ìwọ gbẹgbẹgbẹgbẹ fún ṣì ìwọ lóyún fọkọ mi kò ní dá fún ẹ. Irọ́ ló máa jó ẹ. Irọ́ ló máa fi mí sílẹ̀, fi mí sílẹ̀, mo lè dájà mi jà. Ìwọ ẹyọ kan mi bíi 20 ni ẹni mo máa padà nù. Ìwọ lóyún fọkọ mi. Àṣẹ wo ní dá fún ẹ. Ikú ló máa pa ẹ.
Irọ́ ló pa. Ó lè bá ìjọ ọ̀rẹ́ mi jẹ́. Ó lè bá ìjọ ọ̀rẹ́ mi jẹ́.
Irọ́ lọ́run ló máa jó ẹ.
Ọmọ ni màá fi bí.
Irọ́ ló pa.
Àwọn ọmọ nínú ilé yìí.
Ṣé o gbọ́ mi? Èmi àtọkọ mi bí tá a ti kọ́
Kọ́ lè mú. Ìwọ tí ọ̀pọ̀ wà kò sí sí orí ibẹ̀ yẹn. Ikú ni o.
Ó ṣèwọ̀, èmi ò ní rí láburú nínú ilé ọmọ mi. Olúfúnmiláyọ̀ ó rúre, bẹ́ẹ̀ ni yóò sì sọ̀rọ̀ lágbára Ọlọ́run.
Àmì o. Àmọ́ mọ́mì, ṣe bí àǹtí Bọ́lá ti tó ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún yín kó tó di bó ṣẹlẹ̀.
Má dá wọn lóhùn, kò sí wàhálà kankan, gbogbo ẹ̀ láàyànjú.
But mọ́mì, àǹtí Motúnráyọ̀ láwọn fẹ́ gbé ẹjọ́ lọ sí court. Tó bá dẹ̀ ṣe gbẹ́jọ́ lọ sí court, ṣé mọ̀ pé ó léwu? Ṣé mọ̀ pé court wedding ni wọ́n ṣe?
Kó má bàa léwu ni o ló farú ìjókòó tá a jókòó yìí. Gbogbo nǹkan tó ṣókùnkùn sí yín lónìí, màá tan ìmọ́lẹ̀ sí i. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa gbọ́ mi. Lẹ́yìn tí Olúṣèyí wá bá mi tó ní òun fẹ́ fi Túnráyọ̀ sí aya gẹ́gẹ́ bí abiyamọ, mo tọ̀ àwọn àgbà lọ.
Ìyá Olúwa ṣèyí.
Ó bàbá.
Bí n bá ní fẹ́ kọ̀tànà fún ọ. Ọmọbìnrin tó o pè é Motúnráyọ̀ yìí, ọ̀sán yìí ní kì í sayọ ọmọ rẹ, bẹ́ẹ̀ lọ̀sán yìí wí.
Bàbá, látijọ́ tí mo ti mọ̀ yín, ìmọ̀ sí bàrọ́nú ọ̀rọ̀ yín rí. Àbí ṣé kí n ṣètò kígbéyàwó nǹkan mọ̀ ṣeé ṣe?
Agbẹ́dọ̀ ọ̀ gbọ́dọ̀ sanrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ sórí ìgbéyàwó tí wọ́n ní bóyá kó o ṣètò bí ó ṣe ní ṣe ṣe yìí. Ibẹ̀ ni ó ṣokùnfà bọ́mọ rẹ ó ṣe pàdé ẹni tí kádàrá tiẹ̀ bá tiẹ̀ mú. Bẹ́ẹ̀ ni.
Ní ọjọ́ kan. Hello, Bọ́lá Tító. Mò ń gbọ́ ẹ. Ẹ́ olórí Olúwaṣèyí pẹ̀lú ọmọ ọ̀dọ́ rẹ̀ tí ń bá lájọṣepọ̀. Dákun, ṣé o ti sọ fún ìyàwó rẹ̀? Ó kárí ọkọ mi yóò dáa fún ojú òní tí ọ. Ilé àtọ̀nà tiẹ̀ náà ò ní dàrú. Ṣó o gbọ́ dákun? Kì í sọ̀rọ̀ orí fóònù, mo fẹ́ kó yọjú sí mi báyìí báyìí báyìí. Dákun torí Ọlọ́run ojú òní tí ọmọ bìọ́ ni yọjú sí mi.
Mẹ́rin, kí lẹ́lẹ́gbọ̀n mi ṣe yẹn náà? Wọ́n bá ọmọ ọ̀dọ̀ ilé wọn lájọṣepọ̀. Irú ẹ̀mí àgbèrè wo ló wọnú ayé wọn náà?
Ìwọ máa wo tí ẹ gbogbo rẹ̀ ó ní yọjú ní ti bí Bọ́lá Tító bá ti dé. Ọmọ gbọ́ gbogbo ẹ̀. Ẹ gbà mí o lè gbọ́n.
Wòmí, ọmọbìnrin tó ń sọ̀rọ̀ rẹ̀ gan-an lọ́sàn yìí ń tọ́ka sí pé ìyàwó ọmọ rẹ̀ ni. Gbogbo rúdurùdu tó wá ní ìṣẹ̀lẹ̀ yìí torí ipò kúò lábẹ́ òrùlé rẹ̀ ni. Ẹ wàá sán tòbí yín tí ó le tọrọ ẹ gbọ́dọ̀ dá padà sábẹ́ òrùlé rẹ̀. Tẹ́ ẹ bá ilé rí dá padà síbẹ̀, gbogbo ohun tí ń rún tán.
Bàbá, ṣé tá a bá ti wá láwàrí tó sì padà sí àkàtà rẹ̀, ṣé gbogbo ohun tí ń rùn lórí ọmọ mi ṣé yóò kú ò báyìí?
Ẹ̀ bọ́sàn yìí ṣe sọ fún mi nu lọ́ba tán.
Nígbà tí Túnráyọ̀ padà dé, mo tọ̀ Fátúnbí lọ.
Oògùn abẹnú gọ̀ǹgọ̀. Àṣà àní ọ̀jẹ́ oògùn tí ọba jẹ́ ewé ẹ̀kú kan ni. Sórí tó ń wò lọ́wọ́ mi gbogbo ń ṣe ni o. Èyí lọ́ọ́ lọ́ọ́ mú fọmọbìnrin yìí nígbà tó ti lọ padà sákàtà ọmọ rẹ̀. Ọ wàá pa ní dandan fún pé ọ gbọ́dọ̀ máa lò fún láago 1 lóru, aago 3 lóru àtàgo 5 ìdájí. Èyí nìkan ló lè ràn wá lọ́wọ́ torí gbogbo ń ṣe ni. Gbogbo àrùn ara rẹ̀ ní ó kú o. Èyí ó sì tún máa mára rẹ̀ le, yóò máa gbé fúkẹ́. Tọ́ba ìwà lè ń gbé fúkẹ́ ńgbà tí ò síyàwó rẹ̀ nínú ilé tọ́jẹ́ pò náà ní rí, ó lè ṣèèṣì kó súnmọ́ àjẹpé ń tà ń fẹ́ orí bẹ́ẹ̀ nù.
Ẹ ṣe kúkú bá ń dọ́gbọ́n sí kẹ́ ẹ bá ń sọ méjèèjì pọ̀ kí wọ́n rí tọkọtaya.
Ẹ̀yin mọ̀tò padà ẹ̀yìn kádàrá àwọn ọ̀gbà káfagídí sùn wọ́n pọ̀ ni. Ẹ̀yin àbámọ̀dá tèmi fún ọ yìí, èmi mọ tí mo fẹ́ fàyọ ń bẹ̀. Èyí ni ó ṣokùnfà bí nǹkan ìwó ṣe jẹ́ rọrùn tí ò fi ní jẹ́ pé àti kádàrá wọn lọ́pọ̀npọ̀n fẹ́ra wọn. Ó ní gbà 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 lọ́wọ́ mi.
Ọkọ mi ò ṣe o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ò ní fi irú ẹ̀ gbà o. Gbogbo làkàkà tiẹ̀ náà ní já sásán o. Olùsèyí ọkọ mi, ogun mo tún lọ gbà wá fún ọ yìí. Wọ́n ní bàbá ti lò fún ọ báyìí, wọ́n ní ó pẹ́ tánjọ́ 7 ara rẹ̀ yóò yá. Mo sì mọ̀ pé lágbára lórí mi, ọba fọ́ lálàáfíà.
Ẹ má sunkún mọ́ mọ́mì.
Ìwọ náà ló ràn mí lọ́wọ́, kó àmọ́ bá ń lògùn fún un.
Báwo máa ṣe máa lò fún mi?
Torútorú wọ́n sì ní yóò fi lò ó. Aago 1, aago 3 àtàgò 5. Ṣé dàpọ̀ ojú òdì tí o.
Máa lò mọ́mì, aago 1, aago 3, aago 5. Kò sí wàhálà, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó bá wọn lára wọn.
Nǹkan tí ń wí.
Oògùn ó ní. Ẹ jẹ́ kí n tọ́jú ẹ̀.
Ojú òní tíwọ náà o, gbogbo àkígbà tíwọ náà bá ń sàbíamọ, ò ní fi kankan sàwátì lọ. Bọ́lá ń ṣe ṣẹ́nu o, lóyún bá dé. Ìgbà tóyún wá dé, mo padà tọ̀ Fátúnbí lọ láti lọ fi ẹ̀mí ìmoore hàn.
Ọ̀sán ìlà àbámọ̀ dúpẹ́ fún mélòó mélòó bàbá wa lè ṣe ta ni ká tún ràn lọ́wọ́. Iṣẹ́ oríran mi lèmi ń ṣe, ọ̀nà ẹlẹ́dàá rán mi ni mò ń tọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Á ń bá mọ bí ntí ẹ mọ bí tí ń ti bẹ̀rẹ̀ ọpẹ́ mi dídá. Ẹ wò ó, Ọlọ́run ní dalẹ́ àti ọ̀nà àwọn ọmọ yín náà o. Bẹ́ẹ̀ bá ti ń jáwé báyìí ọmọ jẹ́ fún yín ni.
Àṣẹ,
Bẹ́ẹ̀ bá ti ń wagbò báyìí ọmọ jẹ́ fún yín ni.
àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́, òṣùbà mi rèé. Bàbá, ṣé kò sí nǹkan kan?
Wòmí arábìnrin, àgbájọ gbọ́dọ̀ bá wọ jẹ́ ni. Àwọn ọ̀rọ̀ àṣírí kan ń bẹ tí wọn ná ń bẹ̀ hàn ọ́, ọ wá dé gbangba wálíà kí n tẹ̀ ń fọ̀rọ̀. Ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ ti wá àyín lọ́sàn yìí ti fi nǹkan kan hàn mí tí wọn ò sì tú láṣìírí fún ọ. Àmọ́ kéèyàn máa wà á ti torí nǹkan tí ọ̀tán ba nǹkan tí ọ̀pẹ́ jẹ́ ìní òjé ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ọ. Sórí mo tún ráyọ̀ tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ó ti lọ́kọ kan rí lókè òkun, ọba yí ọkọ ọ̀hún jẹ́ ni. Bó o ṣe ń wo òun, Akọ ajá abìnrin òsì lẹ́sẹ̀ ni. Èyí tí wọ́n ń ṣe káàkiri tí wọ́n ń pè ń gbajúmọ̀ ní ìsìn tí wọ́n fi ń gbowó olóṣó ní ń ṣe ká. Akọ ajá ni abìnrin òsì lẹ́sẹ̀. Wọ́n ń gún ni, wọ́n sì gun mọ̀ǹdèrè pánú gbó ni. Bóun ó ṣe bá tiẹ̀ kúnnú àbákú láṣọ ewúrẹ́. Àmọ́ ẹrù ọ̀ràn tó wá rù kọ́mọ́ sọ́sẹ́ ẹ̀dẹ̀ rẹ ni. Ìdí tí ò fi lóyún nù, ẹ wá ní ò lóyún. Kò sí nǹkan kan lára rẹ̀, gbogbo tí ń jóore ló ti lò dànù. Ó ti fọ̀ ọ́, ń yọ ọ́nú ọ̀rá ní sọ́gbó. Bẹ́ẹ̀ ni ìwọ wá la láti ṣe tí mà ti ṣe ara rẹ̀, torí ẹ̀ ló jẹ́ ń tẹ̀ ń fọ̀rọ̀. Ká mọ́ ti torí òní ká mọ́ bọ̀ lájẹ́.
Ẹ ṣeun bàbá, ẹ ṣé, mo dúpẹ́, ó ti yé mi. Ẹlẹ́rù ọgbẹ̀rù rẹ̀ ni ó ti di dandan sí ẹ gbọ́. Mo dúpẹ́ lọ́dọ̀ yẹn, ẹ ṣé o, ojú òní.
Ẹ kò burú.
Ọ̀rẹ́ mi, olórí burúkú ni tó lè parọ́ fún mi pé virgin ni, àṣẹ òjì rárá, òjì rárá. Ọ̀rọ̀ kan tó sókùnkùn sí mi tí mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ Fúnmiláyọ̀. Mo mọ Fúnmiláyọ̀ dáadáa, kódà òun làbá máa pè ní owó, torí ẹni tó ròyìn rẹ̀ fún mi kò fi kan pé méjì nípa rẹ̀. Bó ṣe wá dẹni tí sọmọ ọ̀dọ̀ yìí ni ò wáyé mi. Fúnmiláyọ̀, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ ṣé ìyàwó, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Ṣe rí lórí ọ̀rọ̀ tèmi bó ṣe rí nì.
Dúró náà, woman, kí n problem ẹ̀ náà? Ṣé torí pé wọ́n lọ ra mọ́tò fún mi ló ṣe ń sọ mi kiri báyìí?
But my dear, mi ò ṣọ́ ẹ kiri náà. Ó dẹ̀ sọ bí ìgbà tí mo bá monitor ẹ káàkiri, mi ò try láti monitor ẹ. Mo kàn ń bí ẹ pé ta ni lady tí mo rí wọ̀ pẹ̀lú ẹ lánàá. Simple.
Dúró náà, kí ni right torí láti máa bẹ̀rẹ̀ question bẹ́ẹ̀ lọ́wọ́ mi? Kí ni right ẹ̀? Ah!
Nǹkan tí mo béèrè yìí ò tí pọ̀ ju ọkọ mi.
Jọjọjọjọjọjọ máa
Ó dáa, má bínú, má bínú.
ọ̀rọ̀ má bínú kọ́ lélẹ́yìí jọ. Ọ̀rọ̀ ẹ ọkọ̀ ń fọ́ mi lórí ni. Òun sọ pé kí má bínú every time tó bá ti ṣe nǹkan báyìí, wọ́n máa bẹ̀ mí náà, ló ti mọ̀ pé má bínú náà ló máa gbẹ̀yìn ẹ̀mí o.
Okay, sorry. Oh, I'm sorry.
Jọjọjọjọ orí o.
I'm really sorry.
No, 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 má bẹ̀bí mi.
Please, baby. Olúwa ti fẹ́. Ọ̀rọ̀ yẹn máa tún ti ṣẹlẹ̀ bó tún ṣe máa ń ṣẹlẹ̀. Mi máa rí Túndé mọ̀. Mo pe nọ́mbà Túndé ní kí n má pe òun mọ́. Èmi Bólúwa ti fẹ́. Mo mà náwó, mo mà nára fún Túndé.
Ẹ àti fún mi, ibi tó bá kà lẹ́nu máa ro. Ẹ fi pé bóyá wọ́n ń kà fún yín lẹ̀. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run yìí tó máa jẹ́ tí lọ́lọ́run á ṣe fún yín. Ṣùgbọ́n mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ọba tó ṣe dàbọ̀ lórí òtùbú, ó ti gbé dé Amẹ́ríkà ń sìn, Roland ló wà. Á ṣe tiyín náà pẹ̀lú ògo Ọlọ́run, á ṣẹ́gun yín délẹ̀ fún yín. Èyí tó jẹ́ tiyín báyìí lọ́lọ́run á pèsè fún yín. Àwọn èèyàn ò kì í ṣe tiyín ni. Ẹ jẹ́ kó máa kà. Ẹni tó bá kà, wọn náà máa ń sọ pé kí ni lẹ́nu máa ro. Ẹ fà àwọn yẹn sílẹ̀, jẹ́ kó máa ròyìn.
Tó bá rẹ̀ mí títí bára mi ò bá ṣeré, tí Túndé bá ló yá máa dá lóhùn kí n lè tẹ́ lọ́rùn. Bólúwa ti fẹ́, àsìkò mi ti ń lọ.
Àǹtí Fúnmiláyọ̀, ẹ tí ì rí tiyín ni. Tẹ́ bá rí tiyín ó máa dúró.
Bólúwa ti fẹ́ láago mélòó? Ìtí rí tèmi. Ó ti gbàgbé tí Kàmọ́lá, ìtí rí tèmi. Bólúwa ti fẹ́, orí ti Bùkọ́lá. Tí Sunday ò gbẹ̀yìn, mo forí ṣe fọrùn ṣe. Ẹbí ẹ wà ń bẹ́ẹ̀, ó tún gbé mi lọ́lú wọn.
Ẹ mọ̀ wo tẹ̀bí ẹ, Ìgbò làwọn. Ìgbò làwọn àti ẹ̀gbọ́n àwọn ti Yorùbá. Ṣùgbọ́n mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run tí ó dùn sí yín lọ́lọ́run á ṣe fún yín lágbára lọ́wọ́. Ẹ má rò. Ẹ má kà á, ẹ má kà á. Ẹ àròkàn ní ìfẹ́ kún àsùn dà àti fún mi. Alọ́lọ́run á ṣèyí tó máa dúró pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni. Màá.
Olúlago mélòó?
Ẹ má.
Ó ní olórí burúkú ara ẹ̀ ò sí nílé. Fine. Orí mi náà fi kọ́ gbogbo ilé. Very good. Wo tó bá ti dé, ìwọ sá ti fún lẹ́tà. Má sọ ẹni tì nù. Bá mi fún lẹ́tà yẹn. Kó wá jẹ́ kó mọ̀ wípé mo sọ fún pé gbogbo nǹkan tó ṣe sí mi tó fi ń lórí mi, ó ti já, àṣírí ẹ̀ ti tú. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúra adìẹ. Èmi kí yẹn lórí mi kó fi kó didi lé. Kò ní dáa fún un.
Bọ̀dá yẹ́lò, ẹ má ṣe báyìí.
Ẹ́ bọ̀dà Bíláàkì, bí mo tún máa ṣe nǹkan mi nìyẹn, gba ríǹgì. Ó ní ọ̀rá God fún mi, mi mọ̀ pé òkà rẹ̀ ló rà fún mi, mi ò ṣe mọ́, that is all. Mi ò ṣe mọ́, olórí burúkú ni, ó tún wá ra bàtà fún mi, wọ bàtà big size. Gbogbo ọ̀gá tó ṣe fún mi láyé, kò balance láyé.
Ojú máa rí o,
Mo ti rí àwọn mi.
ojú máa rí,
Mo ti rí àwọn wá sí gẹ̀ẹ́tì fún mi. Dákun sí gẹ̀ẹ́tì.
ojú máa rí o, ara gbọ́dọ̀ gbà. Àgbà fọlọ́run, kàgbà fọlọ́run ni o, ní Dára fi lè ṣẹ, tòrò òun ní ìmọ̀lẹ̀ ẹ̀dá. Àìgbà fọlọ́run, àìgbà fọlọ́run o, wàhálà ní o, torí ẹ̀dá kò mọ̀nà ayé. Ọlọ́run mi, èmi kò mọ̀nà, èmi kò mọ̀nà inú ayé. Tán fìtílà sọ̀nà mi o, kémi má bá rìn lókùnkùn. Mo rí kinní kan nínú ayé, mo rí olówó kan, olówó ọlọ́lá ayé ni, ọ̀rọ̀ kìíní ènìyàn láwùjọ. Ó wọnú ọjà ayé, ó raṣọ àsìkò, ra bàtà àsìkò, ó ra gold, ó ra fàdákà, ó ṣọba lórí owó. Ṣùgbọ́n ó dé koríta kan, ó lóun fẹ́ ra dé orí, ó lóun fẹ́ ra dé orí sẹ́. Wọ́n wá wojú ẹ̀, wọ́n ní wọn kì í fowó ra dé orí o. Ó lóun fẹ́ ra.
Káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ bọ̀dá pupa náà ní kí n fún ní ìwé.
Ta ló fún ẹ lẹ́tà ẹ̀?
Bọ̀dá pupa ni.
Sunday, kí ló ṣẹlẹ̀? Gbọgbọgbọgbọ ló. Ìgbà wo ló fún ẹ?
Ó ti ṣe díẹ̀.
Oh God, bá mi ṣí gẹ̀ẹ́tì jàre. Wá bá mi ṣí gẹ̀ẹ́tì jọjọjọjọjọ.
Mọ́mí, mọ́mí ẹ gbà.
Bá mi ṣí gẹ̀ẹ́tì.
Máa jẹ́ kí n jìyà, máa jẹ́ kí n pòfo, máa jẹ́ kí ẹ̀gàn yìí kó borí ògo mi.
Mọ́mí ẹ gbà.
Bíyà ńlá bá gbé ní sánlẹ̀, kékeré àkórí ẹni máa ṣàkọ. Ògiri àlàpà báwo, ewúrẹ́ ilé wọn gorí ẹ, wọ́n máa fò sókè ṣàkọ̀nà. Òjò bá rọ̀, òjò bá rọ̀ ọ̀nà, wọn kẹ́yẹlé pọ̀ mẹ́dìẹ. Ìṣòro ni òjá mọ àyànfẹ́, yàtọ̀ sẹ́ni tí kì í ṣàyàn. Má jẹ́ kí n jìyà, má jẹ́ kí n pòfo, má jẹ́ kí ẹ̀gàn yìí kó borí ògo mi. Èmi yóò gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi yóò àti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọ̀dọ̀ ẹlẹ́dàá ọ̀run àti ayé wá. Ó ti rẹ ọkàn mi, mo làkàkà títí mo gbìyànjú, ṣùgbọ́n ìjì yìí ò jẹ́ ìrìn kó jọ.
Mọ́mí ẹ káàbọ̀.
Nígbà wo lẹkún mi yóò dópin? Nígbà wo lẹ̀gàn yìí yóò dógo? Nígbà wo ni màá ní ẹ̀rí lọ́dọ̀ rẹ o bàbá?
Ẹ ṣé gan. Ẹ ṣé àdúpẹ́.
Ojú
Ẹ̀yin náà máa rá lànà lágbára lọ́wọ́ Ọlọ́run.
Kò tọ́pẹ́.
We really appreciate. Thank you so much.
Ẹ Ọlọ́run ni ká máa du gbogbo ọpẹ́ fún.
Mo bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí mi mọ̀ bí mo ṣe lè san oore fún, ṣùgbọ́n Ọlọ́run á bá mi san oore fún ẹni tí ò mọ̀ mí rí tó dẹ̀ ń tọ́jú mi látijọ́ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Bí mo ṣe máa lajú bọ̀ náà mo tún rí òun ló tún gbé wa wálé. Ìjọba mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin náà máa rá lànà lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín, àmín. But ẹ̀yin níṣẹ́ pọ̀ lọ́wọ́ yín tẹ́ máa ṣe. First thing, oògùn tí wọ́n kọ fún wọn lọ́sítà tí dókítà kọ fún wọn, ẹ jọ̀ọ́ ẹ make sure pé wọ́n lo oògùn yẹn bí wọ́n ṣe ní kán máa lò. Second thing ni pé kán take time wọn láti rest. Ṣe ibẹ̀. Ẹlẹ́kẹta ni pé wọ́n ní kán máa ronú, cause ìrònú ló fa nǹkan tí ó gbé wọn dé hospital.
Bẹ́ẹ̀ni.
Ìrònú ó máa ń fa nǹkan tí ò dá sára ni kó má tún lọ bà nǹkan míì jẹ́ lára wọn.
Bẹ́ẹ̀ni. Tún dá nǹkan míì.
But thank God pé ẹ̀yin wà pẹ̀lú wọn.
Ah, bẹ́ẹ̀ni.
So ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan.
Ọlọ́run máa fún yín lálàáfíà tó pọ̀.
Àmì ẹ jẹ́ ká wọlé.
Ẹ wọ́n ní kẹ́ wọlé.
Kí n wọlé.
Ẹ máa bọ̀.
Ẹ ṣé gan.
Gate máa bọ̀.
Mi, Ọlọ́run jẹ́ ká ríru ọjọ́ yẹn mọ́ o. Àti pé tíyàn bá máa pàdé, èèyàn á pàdé náà. Even kó má jẹ́rú ọjọ́ yẹn. Báwa náà máa ṣe wọlé sí i. Really? It's a lie. Oh, be happy we can do so. Yeah. Mama expect ẹ o. Yes now. Má pẹ́ dé o. Okay, bye. Love you. Bye bye. Ó sọ fún òfin ọba wa lé. Olú ọ̀hún ní ṣáà ti wà nílé mo nílé náà wà.
Wow.
Jẹ́ kí tètè ló máa pèpè nǹkan fún tí ká lọ bólúwa ti fẹ́.
Ọ̀ọ̀ ẹ ní sùúrù, èwo dẹ ní. Abẹ́rẹ́ ẹ sista, ajẹ́pọ̀ Ọlọ́run ló rán ọmọkùnrin yìí sí yín nìyẹn o.
Honestly, Ọlọ́run, inú mi ti dùn ó. Dé máa wo bọ̀bọ́ yẹn láti bíi 10 months èmi àti ẹ̀ ti pàdé. Ọlọ́run kò tí ì béèrè ₦1 lọ́wọ́ mi báyìí. Mi ò rírú ẹ̀ rí. Tó bá tún gbé mi jáde báyìí, ó máa ra nǹkan fún mi. Ìwọ tún jẹ́ kó dé nsìn, ó máa fọwọ́ fà báyìí, ó máa fà báyìí ni.
Ok o, tán bá ti ń bọ̀ kán bẹ́mi náà fàdá ní.
Ṣé bó o tí ì lọ? Jẹ́ ká wọlé lọ.
Sista, a jẹ́ wípé kọ́kọ́rọ́ ìṣerere ó farasin sínú ìṣòro nìyẹn.
Bẹ́ẹ̀ ni, jẹ́ ká lọ kí n lọ prepare nǹkan tó máa jẹ.
Wẹ́.
Àìgbà fọlọ́run,
Yeah.
àìgbà fọlọ́run,
My love you.
wàhálà ni o, torí ẹ̀dá kò mọ̀nà ayé.
Baby, mo fẹ́ lọ sí party lọ́la, ṣé máa tẹ̀lé mi lọ?
Èèyàn lè possible, mi rò pé màá lè tẹ̀lé lọ sí party wọn. Because àwọn tó fẹ́ fún mi contract, wọ́n ti ready láti fún mi contract.
But that one is good news.
Good news ni, but kan wá wà ń bẹ̀. Àwọn ọ̀gá tó wà ní company mi, wọ́n fẹ́ kí n bribe àwọn, kí n ṣe ọwọ́ kúdúrú báyìí, kí n fún wọn ní nǹkan. Owó dà, èmi ni mi jù báyìí lọ. Lẹ́yìn ìwọ, Ọlọ́run, kò sí nǹkan kan tí mo tún ní, kò sí nǹkan kan tí mo já mọ́. So àwọn kan náà fẹ́ gbó, ṣó yẹ kan náà fẹ́ gba owó.
Bọ̀bá ṣe ń ṣe ń country tàwa ni.
Báyẹn ń ṣe nìyẹn, bọ̀ kọ́ máa ronú àwọn ọmọ tí kò sí lọ́wọ́ wa, á ní nà ó. Àwọn ọmọ tálíkà nílùú ìṣe wọn ò fẹ́ jẹ́ kó dáa fáwa ni. Ẹ fẹ́ fún mi contract láti tún life mi ṣe. Ok, nínú contract yẹn sìn, ẹ tún fẹ́ gba kọ́tà, ẹ fẹ́ kí n bribe yín kí business yẹn tó lè bọ́ sí i. Ṣọ́ fẹ́ bá yé wo, ṣọ́ fẹ́ bá yé wa jẹ́ ni? Tí bá mọ̀ gan kí n sọ fọ́lọ́run pé kọ́ má dá mi sí Nàìjíríà.
And then yẹn ni ò jẹ́ kínú ẹ̀ dùn. Ó mọ country tàwa yìí, tó bá ti lè bribe, ò lè rí nǹkan tó fẹ́ o.
Ẹ bọ àwọn ọmọ tálíkà tá a lówó lọ́wọ́ ńkọ́, kí la fẹ́ ṣe?
Ó ṣàmọ̀pọ̀ ọmọ tálákà náà ló máa dolówó.
Ọmọ tálíkà ló máa dolówó, bọ̀ tó bá níyàn lẹ́yìn ni o. Sí, ok, contract yẹn sìn ₦15 million. Àwọn ọ̀gá tó wà lọ́fíìsì wọ́n fẹ́ kí n bribe àwọn. At least tí mi bá ṣe mistake, màá ná tó 1.2 million lọ́fíìsì yẹn. Bóyá tí mo fẹ́ fún Bukola, Mr. Bukola tó máa wà bí ẹnu ọ̀nà yẹn, mo fẹ́ fún bóyá bí 250. Gbogbo owó tó ń fẹ́ gbà lọ́wọ́ mi sìn, ó lọ sí ₦1.2 million. Ibo ni mo ti fẹ́ rí? Ibo mo ti fẹ́ rí?
Anyway, èmi ṣe gbowó contract tí mo ṣe parí ni. Máa fún ẹ 1 million mẹ́.
Hmm? ₦1 million?
Yes now.
O fẹ́ fún mi?
Ó ṣáà pé mo ṣe gbowó contract ni. Wá dẹ̀ dá padà fún mi tó bá ti ṣe contract ẹ̀ tán.
Baby, baby, ọjọ́ wo ni mo tó fẹ́ san gbogbo rẹ̀ yìí, Ọlọ́run?
Baby, ìgbà tó sọ fún mi kó sì bá mi yanjú ọ̀rọ̀ travel ní báyìí. But kí ló dé tó ṣe tàwa méjèèjì kájọ máa lọ?
Baby, mi ì lè ṣe tàwọn méjèèjì ń sìn. Ṣókí tó bá ti lọ, ó máa fún mi space láti lè yanjú one or two things tèmi fẹ́ ṣe ẹ̀. So immediately tí n bá dẹ̀ ti parí báyìí, màá join ẹ̀. Ṣebí èmo ni kò máa lọ? Ẹ̀ náà èmo ni kò máa lọ, so kò fún mi bóyá bí one or two, let's say a month maximum. A month I'll be with you there. Ṣé you get? Alright, baby.
Ṣé o short pé kò ní ju one month yẹn lọ?
Kò lè ju one month yẹn lọ. In fact, ó yẹ kí n ti lọ ṣe interview tèmi. But torí one or two things, mo wà occupied ni. Ṣùgbọ́n baby mi.
Bẹ́ẹ̀ni ọkùnrin ṣe máa ń sọ nìyẹn, má yẹ kó jẹ́ month yẹn lọ.
Ah ah, ṣé o trust mi ni? Ṣé mo ti sọ nǹkan fún ẹ tẹ́lẹ̀ kó má rí bẹ́ẹ̀ ni? You know.
Ọkú, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fọ́rẹ́ yín kó má jẹ́ kó ju one month yẹn lọ. Ṣé bẹ́ẹ̀ náà mọ̀ pé òtútù ọ̀hún yẹn ó pọ̀ gan.
Ó yẹ kó o trust ọ̀rẹ́ mi pé tí ò bá nífẹ̀ẹ́ kò ní sọ pé kó máa travel lọ náà bọ̀ wá báyìí. Ó nífẹ̀ẹ́ nìyẹn ẹ̀ mo wá fi ń dẹ́ lójú pé in the next one month mo máa join ẹ̀. O trust ọ̀rẹ́ mi.
Máa rí fọkànbalẹ̀. Ah, ó ga o. Ìyẹn ni pé àìrẹ́nífẹ̀ẹ́ ló ń jẹ́ kẹ́mi fẹ́ kúrú. Tí ẹ̀ bá rí èèyàn fún yàn fẹ́, ó máa ń jẹ́ kẹ́mi fẹ́ gùn ni. Ìwọ ló mọ nǹkan tó rí tó fi gbé nǹkan ẹ lọ́wọ́ gẹ̀gẹ̀gẹ̀. Obìnrin tí ò bá kàn tiẹ̀ jowú ọbẹ̀ ò lè jù. Wá ní tó fi sọ pé kó wọ́n kẹ́kẹ́ máa lọ.
Àbí ọ̀rẹ́ mi.
Ìwọ ló mọ nǹkan tó rí, but ẹ mo fi dá ẹ lójú pé ọ̀rẹ́ mi tó wọ yìí, ó ní nǹkan tó fẹ́ ṣe ni, tó bá ti ṣe tán, I promise you, màá wá join ẹ.
Ẹ ṣúọ kò ní jù bẹ́ẹ̀ lọ.
Ó tọ́ ọbẹ̀ lọ́rẹ́ mi fi sọ ẹ̀ sí baby. Tó bá yẹ pé mo ò ní wá, màá ti sọ fún ẹ. Ṣebí mo ní kó máa lọ síwájú. Ok, kí ni gain mi tó bá lọ sábúrò tèmi wà Nàìjíríà? Tó jẹ́ pé àwọn òyìnbó yẹn wọ́n máa lé ẹ káàkiri. Ó mọ̀ pé nǹkan tí wọ́n bá fi sílẹ̀ báyìí lẹ́nu ewúrẹ́ máa ń tó. Ṣé you get, baby? So torí ẹ̀ ni mo ní ìwọ máa lọ. Fún mi maximum po. Ó máa dàbẹ́ pé ọ̀la ni.
Àṣà ti gbọ́ gbogbo ìlérí tẹ́ ṣe láti gbọ́.
Ó ṣe baby.
Ok, jẹ́ kí n excuse me.
Ó ṣe baby.
Ṣo mọ̀ pé tí ọ̀rẹ́ méjì tán bá ti ríra wọn, sọ̀rọ̀sọ̀rọ̀ náà máa ń dì.
Ṣe ok, ọ̀rẹ́ mi àbí?
Má yẹ kí n ṣe kẹta nínú mọ̀ràn.
Ó ṣe.
Wàá gba yìí.
Jẹ́ kí n excuse yín mọ̀. Ẹjọ́ conclude kan tó.
All right, go take care.
Alright, alright, darling.
Go ní safe trip. All right, bye bye.
Alright, mo ń bọ̀. Ẹ gbé báàgì yẹn kó ń bẹ̀ yẹn kó jókòó. Mi ò ní pẹ́ mọ́.
Ọ̀rẹ́ mi, ẹ níbo ló fi fún mi sí?
Fún mi. Fún mi bíi ti báwo, mo ò get ẹ̀.
Fún mi ìyàwó ẹ, of course.
So ọ̀rọ̀ fún mi ni wọ́n sọ tó ń pọ́nlé. Fún mi tí wọ́n ń wò yẹn, ATM mi lásán ni, kí n kàn gbowó lọ́wọ́ ẹ̀ kó fún mi, kí n dẹ̀ bá sùn, kí n dẹ̀ fowó kí n fi ṣayé. Ara bíi tí mo náwó sí lọ́mọ eléyìí tó ń travel yìí. Ẹ kí ni a?
ATM ẹ. Ẹ ọ̀rẹ́ mi, ládùúrú gbogbo nǹkan tí ọmọ fún mi ẹ ti ṣe fún ẹ, ṣé tó máa fi sẹ̀sọ́ rẹ lélẹ̀?
Ṣebí mo ní ayé mi.
Ó ń pọ̀ ju alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ ikú ń pa ọ́, ábẹ́lẹ̀ tà sí ọ̀pọ̀lẹ̀ tó ń fi rẹ̀ jọlẹ̀.
Ṣebí mo ní ayé mi. Ìyẹn ọ̀pọ̀lọ jọ, ṣé mo jọ ọ̀pọ̀lọ?
Ẹ
Mo jọ alágẹmọ.
tẹ jẹ́jẹ́ o.
Ọ̀rẹ́ màá máa rí ẹ tí bá dé.
Ẹ ṣé máa pè mí tó bá dé.
Ọmọkùnrin tó rí lójú àlá rẹ̀ nǹkan, òun gangan ni ọkọ tá a yàn mọ́ látòdì ọ̀run. Wò mí wò, bó o bá ń gbé igba ọkùnrin, àgbéjùlẹ̀ làgbége léra o. Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ gbé ọjùlẹ̀ ni o. Àfi ọjọ́ tó bá tó rìnà pàdé ọmọkùnrin náà tó tó lè làdé lórí.
Nǹkan tí mo fi rọrí tí mo sùn, àlá tí mo lá, ẹni tí mo rí, Olúwaṣèyí ni mo rí. Yàtọ̀ sí Olúwaṣèyí nìkan, kò sẹ́nikẹ́ni tó lè mú kí kádàrá Ọlọ́run tó ti kọ ní dáadáa nínú ayé mi àtayé Ṣèyí, kò sẹ́ni tó lè mú kó wá sí ìmúṣẹ. Ìyẹn ló mú àwò pé kí ni mo lè ṣe. Kò pẹ́ kò jìnnà ni mo rí Bólúwa ti fẹ́ tó mú invitation Olúwaṣèyí wá fún mi. Ìgbà tí màá yẹ invitation card yẹn wò, mo rí Bólúwaṣèyí ló fẹ́ ṣe wedding. Mo wá bí Bólúwa ti fẹ́ wípé ọgbọ́n wo la lè dá tí màá fi wọnú ilé Olúwaṣèyí, tí kádàrá Ọlọ́run tí ó fi wá sí ìmúṣẹ náà ayé mi àti ẹ̀, tí gbogbo nǹkan tí mò ń dààmú fún láti ẹjọ́ ẹ̀ tó ṣe máa tẹ̀ mí lọ́wọ́. Olúwa ti fẹ́. Olúwa ti fẹ́. Wedding yóò gbọ́dọ̀ ṣeé ṣe o.
Àǹtí Fúnmiláyọ̀, àbó ti ṣe é ṣe ni.
Tí wedding bá ti ṣe ṣe, ayé mi ti bàjẹ́ nìyẹn ni.
Kí ló dé tẹ̀ ń fúnra yín lé pé kò kí ń ṣe ayé láyé yín tí máa bàjẹ́? Bẹ́ẹ̀ ni, kò lè ever bàjẹ́ láyé. Àǹtí Fúnmi, nǹkan kan dẹ̀ sọ sí mi lọ́kàn.
Kí nìkan náà? Ìyẹn ló mú mi dọmọ ọ̀dọ̀ nínú ilé àwọn Olúwaṣèyí o. Ṣé wàá rí Olúwaṣèyí tẹ́ ń wò yìí, olówó orí mi. Níwọ̀n ìgbà tí mo ti wà nínú oyún f'Olúwaṣèyí, contract tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, ọ́fíìsì mi ni wọ́n gbé wá. Mo dẹ̀ ready láti jẹ́ kémi àti ẹ̀ ká jọ ṣe contract náà, àti pẹ̀lú pé gbogbo nǹkan tó bá ti jẹ́ tèmi ó ti di tOlúwaṣèyí níwọ̀n ìgbà tí mo ti wà nínú ilé ẹ̀.
Ó ra gold,
Ayé mi o, kẹ́mi bá mi o.
ó ṣọba.
Kí ló kù?
Ṣùgbọ́n ó dé koríta kan, ó lóun fẹ́ ra dé orí, ó lóun fẹ́ ra dé orí sẹ́.
Kòkù kankan mọ́, kòkù kankan mọ́, kòkù mọ́, mo dára.
Wọ́n wá wojú ẹ̀, wọ́n ní wọn kì í fowó ra dé orí o. Ó lóun fẹ́ rà á dandan, wọ́n bá wí fún un pa wọn kò ní tà fún un. Ìgbà tó dorí kodò, àwọn àgbà tí ń bẹ lọ́jà yìí, wọ́n wá gbà á lámọ̀ràn pé kó lọ ṣe ohun tí kádàrá fẹ́.
Wọ́n lẹ́ni gbọ́ràn sí kádàrá lẹ́nu ló ń rajà ògo nílé ayé. Oh, oh, oh. Orí mi mo bẹ̀ ọ́ o, tànmọ́lẹ̀ sọ̀nà mi o, kí fìtílà mi má ṣe kú lówùúrọ̀ lọ́sàn tàbí àṣálẹ́, kí n rárìn yẹn láyé kí n má ṣìnà, kí n tó mọ̀nà, kí n mọ̀nà tó já síbi ògo. Àgbà fọlọ́run, kàgbà fọlọ́run ni o, ní kádàrá fi lè ṣẹ, tòrò òun ní ìmọ̀lẹ̀ ẹ̀dá. Àìgbà fọlọ́run, àìgbà fọlọ́run o, wàhálà ní o, torí ẹ̀dá kò mọ̀nà ayé. Ọ̀nà ènìyàn kò sí, kò sí nípa tirẹ̀. Àjèjì la jẹ́ láyé, a gbọ́dọ̀ béèrè ọ̀nà lọ́wọ́ ẹni mọ̀nà. Orí ẹni ló mọ̀nà o, ẹ̀dá ò mọ̀nà ilé ayé. Ṣé ti rí afọ́jú tó ríran jọ pa ẹ́ lọ? Bẹ́ẹ̀ ni ká dára èèyàn rí, bẹ́ẹ̀ lèèyàn rí sí ká dára o. Ká béèrè lọ́wọ́ orí ẹni ohun gbogbo tá fẹ́ ṣe nílé ayé. Torí ká dára ò kọ́gbọ́n, ká dára ò kàn pò. Àbẹ́ kíyèsí ọba ààfin tó bá tọ́júrú wá kẹsà mọ́ mòye. Ọlá ò kàn kádàrá, kìràkìtà ò rán o, bá ti wáyé pàmàrè o, bẹ́ẹ̀ gangan làdélé ayé rí. Fẹ́ni tí ó bá mọ̀ kó má fi làkàkà para.